Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Gbọ́ audio yín o, mi tí gbọ́, mò ń ṣe show lọ́wọ́, mi gbọ́ audio yín. Ṣé mi jẹ́ yín receipt? Ṣe mọ̀ pé tówó yín bá ṣe pẹ́ tó lẹ ṣe máa san penalty? Ẹ múra sí, ẹ múra sí. Ẹ ń wò mí àbí? Èmi náà ń wò yẹn, ẹ múra sí. Ẹ jẹ́ kí n gbọ́ kí ni mo bọ̀. Ok, mo bọ̀, mo bọ̀.
Alájà, ẹ jẹ́ nínú receipt tèmi mo fẹ́ fún yín.
Account number táwọn pin down, number 89. So ẹ jẹ́ ká máa gbádùn eléyìí lọ.
Ọ̀dájú abiyamọ ló máa ń gbé èèyàn ṣépè tọmọtọmọ. Ẹ̀mí ò ní fi wá sílẹ̀.
Àbó rí bí Fọlá ṣe ń ṣàdúrà fáwa.
Ọ̀dájú èèyàn, ẹni ibi lè ẹni ibi ní ẹ̀ o, ọ̀dájú yẹn àṣírí.
Ṣé Jésù náà ló sọ gbélé fún ẹ? Failed actress, ìwọ ló gọ̀ jù. Failed actress oní Down syndrome, Yasin. Failed actress oní Down syndrome. Failed actress oní Down syndrome, Ọlọ́run, oní Down syndrome, Yasin oní Down syndrome. Oyoyoyoyo, hey, Temisan Nation, Temisan Poly 84. Mo ti fi receipt sílẹ̀ kan mi rántí, ah, jẹ́ kí n snap ẹ̀ sí wọn. Temisan Nation, ẹni pé failed actress ní Down syndrome. Ẹni pé ó ní Down syndrome. Ah ah, wòlíì Ọlọ́run, wòlíì fòfògolẹ̀. Ẹ ló ní failed actress fún ẹ. Ọwọ́ ti ba wèrè, ó ti wù. Ọwọ́ ti ba wèrè, ó ti wù. Ẹja máa gbọ́ lọ. Kó ń ṣe wòlíì rárá, wọ́n kàn fẹ́ lé 5K or 20K kó lọ jókòó síbi kan.
Ó gbé ṣépè, ó tún gbé àwọn ọmọ ìṣépè lórí.
Òun ṣàdúrà fún mi ni, ó ń ṣàdúrà fún mi ni, ó ń ṣàdúrà fáwọn ọmọ mi ni.
Orí ilẹ̀ májẹ̀mú ni mo wà, orí àpáta ni mo wà.
Ilẹ̀ májẹ̀mú. Failed actress ti gọ̀ jù.
Gbogbo ọmọ ẹ̀ ló máa yè, ẹ̀mí mọ̀ ní fún wa.
Gbogbo ọmọ ẹ̀ ló máa gbé sin. Ìwọgbọ́n gbọ́mọ sin. Àdàbí tó bá jẹ́ kó títọ́ ló gbé wá. Àdàbí tó bá jẹ́ pé Fọlá òtítọ́ ló gbé wá ló kù. Àmọ́ tó bá jẹ́ pé irọ́ ni Fọlá gbé wá, plan A or plan B ni, kí Fọlá kó bí gba ọmọ tó bá kè ní kọ̀lá, kí Fọlá kúrò láyé, àmọ́ sàárè àwọn ọmọ ẹ̀. Wọ́n ru òkú àwọn ọmọ ẹ̀ wá fún Fọlá, máa ráre kú ni. Ègún tí àwọn tí ìyá Fọlá bá nílé, ègún tó ń ṣiṣẹ́ fún ìyá Fọlá, tó jà ìyá Fọlá, tó jà Fọlá, tó jà gbogbo ọmọ ìyá Fọlá, ègún yẹn ti continue báyìí. Bí ìyá Fọlá bó ṣe rìn lọ tí wọ́n rí mọ́, bí Fọlá àtàwọn ọmọ àti gbogbo àwọn tó ń gbèjà Fọlá tọmọtọmọ wọn yìí máa rìn lọ nìyẹn, táyé ò ní rí wọn mọ́. Èmi mọ̀ pé failed actress ló lọ gbé síta. Mo mọ̀ọ́mọ̀ play ẹ̀ fún yín kẹ́ ẹ gbọ́, ẹ máa gbọ́.
Sórí ohun tó ń bá lọ yìí, ohun tó ń bá lọ máa bá kọ̀kọ́ pàdé mẹ́. Ṣé
Estate làwa bá pàdé, ẹ̀yin lẹ bá kú òjijì pàdé. Àdàbí tó bá jẹ́ pé òtítọ́ lẹ gbé wá, àdàbí tó bá jẹ́ pé èmi kọ́ lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe international passport fún Fọlá àtàwọn ọmọ ẹ̀ tí mo da ogún mi sílẹ̀, àdàbí tó bá jẹ́ pé èmi kọ́ lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ ro oríire kan Fọlá àtàwọn ọmọ ẹ̀ nìkan ló kù. Àmọ́ tó bá jẹ́ pé èmi lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ ro oríire kan Fọlá àtàwọn ọmọ ẹ̀ tí mo dẹ̀ kó ogún mi sílẹ̀, tí Fọlá bá bí gbọmọ, àmọ́ sáré wọn. Àmọ́ sáré wọn, àmọ́ gbogbo ìṣẹ̀dá tó ń gbèjà Fọlá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ni Fọlá gbé wá. Àmọ́ tó bá jẹ́ pé irọ́ ni Fọlá gbé wá, kò sí kankan nínú wọn tí ò ní mọ̀ sáré. Gbogbo wọn pátá ló máa mọ̀ sáré ọmọ wọn. Ẹni ẹlẹ́ni á gbà ṣe wọn ṣe.
Ẹni ẹlẹ́ni á jẹṣẹ́ ọwọ́ wọn, wọ́n á búrìnbùrìn, wọ́n á fẹsẹ̀ kọ. Gbogbo ìṣẹ̀dá tó ń gbèjà Fọlá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ni Fọlá gbé wá lókun.
Àpọ́nlé ni ẹ kó fi wọ́n lẹ̀. Lizzy Anjorin, ẹgbọ́n ṣẹ́ tẹ́ ẹ bá fi tẹ́ ẹ bá dá kẹ́ lórí social media, tẹ́ ẹ bá fi àwọn èèyàn rí mọ́ ojú tì Lizzy.
Òun náà mo ṣe ń continue láti fi ń rè wàá rí pójú òde tí wàá jagun ṣẹ́gun la wa. Òun mo ṣe ń fi yín rè rírè yẹn ni a máa máa gbé yín rè ni. Kí ni Jésù ṣe fún igi ọ̀pọ̀tọ́? Jésù fọkàn síbẹ̀ pé tóun bá dábẹ́ igi yìí, ó máa sèso fóun. Èmi náà wá wò pé tí n bá ṣe dáadáa fún Fọlá, ó yẹ kó sèso, àbí? Fọlá wá kọ̀, kò sèso. Ègún tá a gé fún igi ọ̀pọ̀tọ́, ègún yẹn ti bẹ̀rẹ̀ sí ní bá Fọlá àtàwọn ọmọ ẹ̀ gbé títí ayérayé, dìrandìran. Fọláṣadé Sàríyọ, ọmọ kíkẹ́ lọ́mọ ọmọ Lálùdé, gbogbo ìṣẹ̀dá tó wá ń gbèjà Fọlá àbí tí Fọlá ń gbèjà, ègún tá a gé fún igi ọ̀pọ̀tọ́ ó ti jókòó sínú ìṣẹ̀dá wọn tọmọtọmọ wọn. After what they did to you, I personally think you don't cause them enough. Ah ah. Hey.
Tó o bá ti dákẹ́, tó o fi àwọn èèyàn rẹ̀ mọ́ ọmọ àlè.
Wòlíì, wòlíì mà, wòlíì mà, wòlíì mà.
Nìyẹn.
Ó máa ṣẹ̀wọ̀n. Ọba mi plọ́gì kìíní àti wọ́n àti Fọlá lẹ́jọ́ máa ṣẹ̀wọ̀n papọ̀. Wòlíì mà, Jésù náà ló sọ gbélé fún ẹ. Ìwọ náà wọ́n pé mò ń gbé yín rè ni. Mo láìkẹ́ o sọ pé mò ń ṣépè, because ìyàtọ̀ wà láàrin kan gbéyàn rèé àti kan gbéyàn ṣépè. Tán bá gbéyàn ṣépè, ègún ní ṣinimú, ìpè kì í ṣìyàn jà. Tán bá gbéyàn rèé, kò dá kán gbéyàn rèé. Mo láìkí pé o confirm pé mò ń gbé yín rèé ni. Nǹkan tó dẹ̀ máa ń jẹ́ kán gbéyàn rèé ni wípé téèyàn bá ṣẹ̀, tó bá ṣaburú. Inú mi dẹ̀ dùn, ó sọ wípé tí n bá ṣe pé mọ́, ó ní pé bí mo ṣe ń gbé wọn rè, mo láìkẹ́, mo lọ mọ̀ pé ìyẹn gangan gan lẹ fi ń tọrọ bára. Eléyìí ò ń ṣe wòlíì, eléyìí ò ń ṣe wòlíì, eléyìí tó dàbí ẹ̀yìn ìjàpá yìí.
Ìwọ oníranù jálajàla yìí, ọ àṣẹlẹ̀ làbọ̀ abá àbọ̀ abá.
Kí ló rí òkè ibi tó wà yìí? Wòlíì mà, olórí burúkú, ó dàbí okó adẹ́tẹ̀. Eléyìí Sherry failed actress. Ó máa ń play àwọn dirty games kan. Very dull a lady, very dull. Kò smart now. Ó lọ ní kéèyàn kó aṣọ sọ́rùn kó ṣe bí wòlíì. At least ó yẹ kó sọ̀rọ̀ bí ká ní pé wá jíṣẹ́ ni pé àórí òkè ni mo wà yìí o, pé Ọlọ́run Jésù, Mrs Chief Mrs Lizzy Anjorin, mo mọ̀ pé àwọn èèyàn ti ṣẹ̀yìn. Gbogbo yín tẹ́ ti ṣe Chief Mrs Lizzy Anjorin, ẹ lọ túbá níwájú Ọlọ́run yín, kẹ̀dẹ̀ túbá níwájú àwọn èèyàn, kẹ̀dẹ̀ sọ fún gbogbo àwọn èèyàn pé kọ́kọ́wọ́ ọmọ ọba ṣọ. Chief Mrs Lizzy Anjorin, a mọ̀ wípé ìwà tí wọ́n ti wù bí Ọlọ́run ṣe fi hàn mí, ṣùgbọ́n ìwọ oníwòlíì ni ẹ. Ó wá ní ẹni tó pàdé rí, ó ń pè ní jàlàjàlà. Tó bá gbé ẹ léni, tó bá béèrè pé vision tó ń sọ wo, ó máa tẹ gbogbo yín.
Gbogbo ní bàbá ìtàn òun parọ́ mọ́ ìyàwó ìyáálé ẹ̀ pé òun ló
Ta ló kọ́kọ́ fẹ́ dárúkọ? Òun parọ́ mọ́ ìyá. Ṣé ẹni tó kọ́kọ́ fẹ́ dárúkọ ẹ ló háyà ẹ̀? Yeyeyeyeyeye.
Ṣẹ́ni tó kọ́kọ́ dárúkọ ẹ̀ ló háyà ẹ̀? Òun parọ́ mọ́ ìyá ẹ. Ṣé ìyá lọ tó kọ́kọ́ pè yẹn, ìyá lọ yẹn? These people are too dead. Ṣé o mọ̀ kó ti tó àṣírí ẹ̀ tó ránṣẹ́ báyìí? Ṣé o mọ̀ kó ti tó àṣírí ẹ̀ tó ránṣẹ́? Paulina, ó ti dárúkọ ẹ̀ tó ránṣẹ́. Ẹ máa gbọ́.
Fẹ́ẹ̀tì ẹni Saudi Arabia.
Ẹ máa gbọ́.
Nígbà
Ẹ máa gbọ́. Àwọn pípì máa ń jẹ́wọ́.
Tó gbé ọjà wọ Saudi Arabia tí wọ́n mú.
Òun ni wọ́n náà sọ yẹn nígbà tí mo gbé ọjà wọ Saudi Arabia. Ṣé failed actress mọ̀ ń pa nǹkan tó ṣẹlẹ̀ ní Mẹ́kà bí ó mọ̀ ń pa? Àṣírí tútù àbáṣírí òtù? Àṣírí tú àbí àṣírí òtù? Paulina, ẹ pàtẹ́wọ́ fún Lizzy Anífowóṣe. Ẹ pàtẹ́wọ́ fún Lizzy. Ṣáṣírí tú àbáṣírí òtù? Ẹ ṣáṣírí tú àbáṣírí òtù? Sórí má jẹ́ ń já ẹ tán, ó lè parọ́. Ńgbà tí mo sọ fún yín pé 2019 set up ni, ẹ rò pé rọ́ ni, nǹkan ló ti ń tú àṣírí. Anífowóṣe, ìyálélé kọ́ ló pé o. Ó dárúkọ ìyálé kan, ó dárúkọ ẹni tó ń ránṣẹ́, ó wá ṣe pé ìyálé. Ṣé set up ní case 2019 àbí kí n ṣe set up? Ṣe rí i pé the same person tó ń kọ story yẹn bọ̀ ló kọ story Ìjẹ̀ṣà, ló kọ story Bàbá Sùwé, òun ló kọ story Mohbad, òun ló tún kọ story yìí. Farida, àṣírí tú àbí àṣírí òtú? Ńgbà tí mo sọ wípé ẹ jẹ́ kí n gbé sẹ́yìn kẹgbọ́ ibi ìyálé yẹn, mo ń bọ̀. Oh God.
Mú ẹ owó ń bà lórúkọ jẹ́ ojú tì.
Ń bọ̀.
Lizzy, tó o bá ti dákẹ́ tó o fi àwọn èèyàn rẹ mọ́ ọmọ àlè nìyẹn.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́.
Ìwọ oníranù jálajàla yìí, ọ àṣẹlẹ̀ làbọ̀ abá àbọ̀ abá gbogbo ní bàbá ìtàn. Òun parọ́ mọ́ ìyálé ẹ pé òun.
Kó tó dárúkọ ìyálé, ó dárúkọ ẹni tó ránṣẹ́, dárúkọ ẹni tó ránṣẹ́, ó dárúkọ ẹni tó ránṣẹ́. Ẹ rí i pé the same person tó kọ story àti 2019 ló kọ story Mohbad. Òun ló
Ló lọ set ẹ ní Saudi Arabia. Nígbà tó gbé ọjà wọ Saudi Arabia tí wọ́n mú ẹ, owó ń bà lórúkọ jẹ́ oníyàlé ẹ.
Àṣírí tú àbáṣírí òtù? Mo ní gbogbo fídíò ẹ̀ lọ́wọ́, mo ní gbogbo fídíò ẹ̀ lọ́wọ́. Mi ì sọ̀rọ̀ ni, mo kàn mọ́mọ́ play ẹ̀ fún yín. Mo rí i pé eléyìí kò sẹ́ni tó rí ìdí mínísì, ó dẹ̀ jábọ́, ó dẹ̀ tú àṣírí. Ó dárúkọ, ẹ rí i pé ó dárúkọ ẹni tó ránṣẹ́. Ṣé ẹni ẹ̀kọ́ ló wà ní ẹni ẹ̀kọ́ ló ń ṣe case 2019? Ó dárúkọ náà. Mo kàn fẹ́ tú àárín yẹn fún yín. Mo kàn fẹ́ tú àárín yẹn fún yín. Òun ló dárúkọ ẹ̀ náà. Fọlá náà dárúkọ ẹ̀ náà.
Ló set ẹ Saudi Arabia nítorí òun bá fọkọ, òun bá lórúkọ jẹ́ gbogbo nǹkan.
Kí ló dé tó ṣe fẹ́ mú case 2019? So nǹkan tó ń sọ fún wa ń sìn pé Fọlá wà aware nípa nǹkan tí Adótòṣì failed actress tó ṣe fún mi 2019. Ṣé àwọn pé Fọlá náà sọ pé òun mọ̀ ń pa ẹ̀? Fọlá náà sọ pé òun mọ̀ ń pa ẹ̀. So ń confirm fún àṣẹ pé àwọn people yìí ń tú àṣírí ara wọn. Àṣírí tú àbí òtú? Bílíkísù, kódà wọ́n tún ti ń kọ sórí ẹlòmíì ní fíìmù. Wọn ò bá àpá gbogbo fíìmù industry tán, kí ló kàn mí? Ìgbà tí gbogbo wọn lọ ń gbéra wọn mọ́ra tán ṣorí burúkú ṣán pè wá sí. Ṣé mi ò sọ pé ó ń padà bọ̀?
Ó kàn fi wọ́n dí gàǹgà torí orí burúkú ẹ̀sìn tó fẹ́ ṣe, because ó mọ̀ pé òun ò ní tó mọ̀ páṣírí òun ti tú, òun ló ṣe lọ gbé wọn mọ́ra. Àwọn náà dẹ̀ ta kádàrà wọn kọ́ lọ fèsì ayé wọn ò bá bàjẹ́, kódà wọn bá kú, wọn bá pokùnso kò kàn mí. Ṣọ̀rẹ́ ni wọ́n tẹ́lẹ̀, wọ́n ń ṣọ̀rẹ́. Ó kàn lọ play wọn around ni, torí tó bá padà wá fún wọn, kó má rí èèyàn gbèjà wọn. Ẹ̀mí ló ni mo ti sọ níbí báyìí. Were they friends before? They were never friends. Ó kọ̀ mọ̀ọ́mọ̀ lọ gbé wọn mọ́ra sódà tó bá padà wá, kó lè rí bí ẹ́ńtà wọn, sódà Lizzy ò ní lè gbèjà wọn. They should go and face it. Kí ló kàn wá ní pé ó tó pa wọ́n dànù? Àbí ṣebí Fọlá sọ pé òun àti Gistlover bẹ̀ sí làwọn, she go know about the setup 2019. Òun lélẹ́yìn náà sọ yìí.
Tó ò ní nípa ẹ̀ ó sọ ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn.
Kò sí problem. Ṣé ọ̀rọ̀ Fọlá ló fẹ́ sọ ni àbẹ́ni tó kọ́kọ́ dárúkọ yẹn? Because ẹni tó kọ́kọ́ dárúkọ yẹn, ọ̀rọ̀ ẹ̀ ló ń sọ. Ó wá forúkọ Fọlá, ó fi guide. Mixed breed ni mí ṣe typical Yorùbá. Mo smart gan. Ẹ mo mixed breed ni mí, mixed breed. Ẹni tó kọ́kọ́ gbé, ẹni tó wá gbèjà ló kọ́kọ́ dárúkọ yẹn, torí mi rò pọ́n dárúkọ Fọlá ní 2019 bí. Fọlá ló ṣẹ̀ṣẹ̀ ń tú àṣírí ara ẹ̀ ní last week póun mọ̀ pa case 2019. So ó wá gbèjà èèyàn. Nígbà tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nínú show yìí, mo sọ wípé failed actress ló rán ẹ wá. Àwọn èèyàn rò pé rọ́ ni, but you just expose yourself now. Hmm? I wish Yoruba can make you case study and learn about the war on their doorstep. Afolayan, Sherifat, they cannot. What you don't have, you cannot give. Those that are brave cannot talk. Those that can talk, mi mọ́ mo lè put it. Some are brilliant but not brave. Sorry. Those that are brave are not brilliant. Those that are brilliant are not brave. Some are brave and brilliant. Àwọn lẹ máa rí lọ́dọ̀ Zimama, lọ́dọ̀ Àmọ̀rí. Àwọn tó brilliant tó dẹ̀ brave nìyẹn. Ẹ wọn ò dẹ̀ pọ̀, wọn ò wọ́pọ̀. Tábà kà wọ́n, wọ́n níye. Tábà kà wọ́n, wọ́n níye. Tẹ bá dọ́dọ̀ Zimama, tẹ bá dọ́dọ̀ Àmọ̀rí, àwọn Yorùbá tẹ bá bá ń bẹ̀, àwọn Yorùbá tó brave, tó dẹ̀ brilliant. So ó wá ìwọ náà wò ibi tó ti ń gbèjà, ó tún ṣe mistake, kó dárúkọ ẹni tó ń gbèjà. Mo ń gbọ́.
Ṣẹ́rí àti Liz tẹ́ bá fẹ́ wá sórí afẹ́fẹ́ wá sọ̀rọ̀, ẹ máa ronú dáadáa kẹ́ tó sọ̀rọ̀. Ẹ kò.
À ń ronú, tábà ronú, àṣírí yín ò ní tú. Orí pé mo ronú dáadáa, orí pé mo dì ẹ́ lọ́rùn ọwọ́, òtútù máa ti mú ẹ bẹ́ẹ̀ yẹn. Wàá tó pé báwo ni mo ṣe mọ̀. Analysis ni, detective lèmi, body language ẹ mo ewa ẹ ti ń bá aṣọ ọlọ́pàá àbí CID.
Wọ́n máa sọ̀rọ̀ ṣá, ẹ̀kan wí wọ́n rán wọ̀n wọ́n ti dá sí yín lára, ẹ mọ ohun tẹ́ ẹ̀ ń ṣe mọ́.
Owó náà dà sí mi lára, owó náà dà sí mi lára, owó. Ọ̀rọ̀ mi máa jọ wọ́nranwọ̀nran létí tiẹ̀. Ó mọ̀ pé failed actress Adótòṣe Amẹ̀bọ Gistlover tó wá defend, ó rí nǹkan tó kù ni, ó rí game tó gbá ní last year. Mo dẹ̀ ń sọ fún gbogbo ọmọ ló ń padà bọ̀, mo ló kọ̀ fẹ́, ó kọ́kọ́ fẹ́ yọ wọ́n kúrò. Busted failed actress, you are fucking slow. Mo sọ náà, ṣé mi sọ? Mo sọ náà, mo ló ń padà bọ̀. Ṣo mọ̀ pé ńgbà yẹn, torí ọjọ́ ẹ̀sìn tó fẹ́ ṣe, ó wá play wọn around, toró nídìí wọn, ó play wọn. Mo wá rí tí gbogbo náà ń gbẹnu sí máìkì tọjọ́ fúnra wọn ní PR. Lizzy ọmọ ní ẹ ìbà Lizzy ọ̀pọ̀lọpọ̀ jù, mo ló ń padà bọ̀. Èmi ń pẹ́ kan tó kú dànù. Nǹkan tó dá ní Gistlover ń ṣe fún wọn. Gistlover máa báṣẹ́ rẹ̀ lọ, Gistlover máa báṣẹ́ rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ wò wà lọ́pọ̀lọpọ̀. Gistlover máa Ngbẹ̀gẹ̀ ìgbàgàngbà igirigidi igbigigbẹ gbangba. Gistlover, máa báṣẹ lọ. Tó bá kọ̀ dọ́dọ̀ tèmi, tí ó lọ́dọ̀ tèmi tó wá lórí, màmá báṣẹ jẹ́. Iṣẹ́ tèmi màmá fọ́ṣẹ́ ẹ̀. Tó bá ṣe wá orí pé tó bá ẹni tí ò bá wá fún mi, mi ń wá fún. Tó bá ṣe ìwé màmá bò ó ní ríṣẹ́ yẹn ṣe dáadáa. Oh yeah, but bó ṣe wà yẹn, inú tèmi dẹ̀ dùn kó máa ń wá fún mi. In fact, Lizzy is a prophetess. You said failed actress. You sabi failed actress. Ah ah. Ṣé lè eléyìí ò ń ṣe wòlíì? Eléyìí tó ń sọ̀rọ̀ yìí ò ń ṣe wòlíì.
Ẹ ní sinmi, ẹ ní báyìí, ẹ fẹ́ para yín dànù.
Ṣé wọ́n ní sinmi níbi tó jókòó sí? Ó wá la òbò, ó wá bẹ̀rẹ̀ sí ní gírin etí òbò ẹ̀ mọ́ òkúta lórí ọ̀rọ̀ Lizzy. Ṣé wọ́n ní sinmi? Ó ní sinmi? Ìwọ ní sinmi ló lọ kọ gay list ẹ, ó fi gay list, ó fi ṣe invitation lẹ́yìn ganu sí àwọn ẹgbẹ́ lẹ́yìn bẹ̀rẹ̀ sí ní ṣàwọn. Ṣé ó ní sinmi? Ó mọ yáwàs tó máa ń lò lórí ọ̀rọ̀ lọ́rọ̀, hours ẹni Lizzy fi ń tajà.
Ẹ lọ wábì kan jókòó sí ibì kan lẹ ti sọ̀rọ̀ pé.
Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, lọ jókòó sórí chair tí mo jókòó sí, kó jókòó sínú ọ́fíìsì ẹ̀. O kò lè lọ, o lè wà lórí àpáta kó o máa jẹ òbò ẹ níyà. Gbogbo ẹran òbò ẹ ló ti ṣí mọ́ awẹ́ òkúta. Wá ń bá èmi sọ̀rọ̀. Sọ pé kàdó tó ṣì failed actress ní kó gbójú jáde. Ìwọ náà, òbí tó jókòó sí tó ti ń bá mi sọ̀rọ̀, òbí tó jókòó sí. These people are too dull for my liking. Olórí burúkú leléyìí àti failed actress. Wọ́n ti ṣòfò ọmọ, ti ṣòfò ẹ̀mí. Fọlá ò ní jẹ́ èèyàn tó máa fi kú tọmọtọmọ ẹ̀. Guys, please press love. Eh?
Nígbà tẹ́yìn fẹ́fẹ́ Mr. Lawal pé kò ní kankan, ẹ̀wà ló ń jẹ. No, sọ̀rọ̀sọ̀rọ̀ kó máa rántí ẹni tó mọ̀ gbọ́ o.
Ǹjẹ́ Mr. Lawal fúnra ẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ?
Ẹ má rò pé àwọn wèrè rẹ̀ ń bá sọ.
So ìwọ ka báìbù ẹ, ó gbé ṣe Ọlọ́run lẹ̀. Failed actress, you are too dull. Ọlọ́run Adótòṣì, ó ti dull jù. Oh no, oh dear God, una go warm my rice for me and that meat. Maybe àwọn olórí burúkú can tell you the definition of ìsinmi. Àbírú kí lélẹ̀? Ṣẹ́yìn tẹ́ lọ yá góòlù, ṣẹ́yìn nísinmi? Ẹ̀yin tẹ́ ń wọ aṣọ òkè 12,000 kiri iṣẹ́ nísinmi? Ẹ̀yin tẹ́ wà lè mí rẹ́ǹtì. Ìwọ náà wò wò gbé sí ayé ẹ̀. So ó máa ń wo show mi dáadáa. Guys, ẹ fi mí sílẹ̀. Mo kàn fẹ́ tú àṣírí ẹ̀ kẹ́ ẹ wò wípé because a lot of you ẹ mọ̀ bí tó ti tú àṣírí ẹni tó wá tó gbé wá. So
Ẹ tún sọ pé ẹ̀yin gbélé bọ́, ẹ̀yin gbélé mi rent mi tẹ́lẹ̀ nígbà tí Mr. Lawal fẹ́ yín ní Mr. Lawal kọ́lé fún yín. Ẹ dúró náà, ẹjọ́ wo ló bá yín?
Ó dẹ̀ ṣọ́ pé wòlíì ni ẹ. Oṣù ọ̀ ó ń wo Lizzy gan-an. Ibo ló ti rẹ́ǹtì aṣọ tó wọ̀? Ah, failed actress. Ó gba àwọn nǹkan tó pull nígbà Mohbad yẹn, ó lè pull ẹ lọ. Lizzy, èmi smart ju ẹ lọ gan.
Yín náà kí ló dé ń tàbá?